Tó wí tó fọ̀ ká tó fọ̀ ká tó wí, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dúró níwájú adájọ́ o. Adájọ́ K.A. Àríyọ̀ ó ní arákùnrin ṣòrojú ayé àbórí ó lóun rí kíni sá. Wọ́n ní section 97 nínú ìwé òfin Nàìjíríà ti 2015 iná ní ọ̀fọ̀ àyè gba ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí léyìí tó sì kọjú ọ̀rọ̀ sí kọ́ jẹ́jẹ́ pé èèyàn ní sálọ kó sì kọ̀dà níwọ̀n ìgbà tó ti rọrùn wọn náà lọ́wọ́ á di ẹrù tó wà lórí rẹ̀ ó dìlera rẹ̀ lórí báyìí torí pé ìwọ ló dúró fún un. Ó ní a ṣètò báwọn báyìí ó lọ lágbára o. Wọ́n ní bọ́ bá di May 9 máa bọ̀ o, nítorí wípé ó ti bẹ̀rẹ̀ sí jẹ́jọ́ nìyẹn, ó ti di ẹrù tó ọmọ nípa rẹ̀ léra rẹ̀ lórí.
Acclimatize fast fast.
Ó sì ti sá lọ. Ó ti wà nínú ẹjọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti ń gbé lọ ni wọ́n ń pè é bọ̀ pé kó wá máa bá ẹjọ́ lọ nítorí pọ́ùn ló dúró fún ọ̀daràn.
Ọlọ́run kò ní jẹ́ kí a ṣì onídùúró ṣe. Àmín. Ẹ jẹ́ ká kan sára sí yín láyé ojú òpó Facebook. Fúnkẹ́ Ọláníyan, Saheed Òkìkí, Emma Ògúnbọ̀tí, Ayọ̀mídé, Stephen Akínpẹ̀lú, Dàdá Pẹ̀lúmi, Iṣẹ́ Olúwa, Babátúndé Adéṣọlá Adépọ̀jù tó fi mọ́ Ọlákójọ Adébáyọ̀. Ẹ ṣeun tẹ́ ẹ wà ń bẹ̀ fún wa o, àmọ́ rírì yín, ẹ túbọ̀ mọ́ ṣíà rẹ̀. Ọyẹ́ ẹjẹ́ àkọrí sí àkàtà gudugbẹ̀ eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn ayọ̀ òun náà ni ó padà já sí, nítorí wípé àjọ akóròyìnjọ lẹ́wà ìyún àjọ News Agency of Nigeria wọ́n kọ ìròyìn ọ̀hún tí àwọn akẹ́kọ̀ọ́bìnrin mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n kan sáárù àwọn ajínigbé ní ọjọ́ kẹta oṣù kẹrin ńgbà tí wọ́n ń lọ sí ilé ẹ̀kọ́ ní ìjọba ìbílẹ̀ Kàṣíà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí orí ló ti kó wọn yọ tí wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn kúrò lákàtà àwọn tó jí wọn gbé. Wọ́n ní ìgbésẹ̀ yìí náà ni ẹni tí í ṣe kọmíṣánná fọ́rọ̀ ètò ààbò abẹ́lé tó ń di ọ̀rọ̀ tọkàn ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Samuel Aruwan, ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde yìí tó lù síta ní àná òde yìí ní ìpínlẹ̀ Kaduna. Aruwan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́bìnrin yìí wọ́n ní wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, Ọlọ́run sì jẹ́ ó yẹ wọn pé ọwọ́ ní òkú bá wọn látàrí wípé wọ́n bọ́ kúrò lákàtà àwọn ajínigbé wọ̀nyí ní inú ijù kan eléyìí tí wọ́n fi wọ́n há sí. Wọ́n ní ijù náà òun ló wà ní ọ̀nà eléyìí tí ìpínlẹ̀ Kaduna àti ìpínlẹ̀ Niger tí wọ́n ti jọ pa àlà. Wọ́n ní fún àwọn ọjọ́ mélòó kan òun náà ni wọ́n fi rìn ní inú ijù láti inú igbó dé igbó, láti bèbè ọ̀nà dé bèbè ọ̀nà, kó tó wá di wípé orí kó wọn yọ wọ́n kan abà náà. Nígbà wọ́n kan abọ̀ ọ̀hún, wọ́n ní wọ́n kálàyé.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Bódìjà, bẹ̀rẹ̀ Bódìjà, bẹ̀rẹ̀ ọjà bá.
Wọ́n sì tún dúpẹ́ lọ́wọ́
Bẹ̀rẹ̀ ọjà bá.
nípa agbára wọn.
Bẹ̀rẹ̀ ọjà bá, bẹ̀rẹ̀ ọjà bá Bódìjà.
Wọ́n ní níbàámu pẹ̀lú ohun tí Àrúwọ̀n tó fi síta, wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn náà ni wọ́n tẹ aago létí, wọ́n kàn sí ìjọba wípé ìjọba, nǹkan báyìí nǹkan báyìí òun ló mọ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn báyìí báyìí tí wọ́n jí gbé ní ọjọ́ kẹta oṣù kẹrin lákàtà àwọn ajínigbé àti ní ọ̀dọ̀ wa gan-an. Òun náà ni ìjọba wípé ìjọba, nǹkan báyìí nǹkan báyìí òun ní ìjọba gbọ́ kí ló gbọ́ nípa ọ̀rọ̀ yìí lọ́ba dìde fúyà ló fi ọ̀wọ́ ológun ọ̀wọ́ kìíní iléeṣẹ́ ológun ti Division 1 Nigerian Army ló fi wọ́n lọ́wọ́.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Bódìjà bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ Bódìjà bẹ̀rẹ̀.
Wọ́n ní àwọn ṣògbó àwọn ni wọ́n wá kó àwọn ọmọbìnrin yìí, wọ́n sì kó wọn wá sí ìpínlẹ̀ Kaduna. Wọ́n sì wá jẹ́ kó nímọ̀ nígbà yìí wípé kódà akẹ́kọ̀ọ́bìnrin ní ṣùgbọ́n akin ọmọ lẹ́jẹ́ àti wípé àìgboyà tẹ́ fi hàn yìí ọ̀làgbà pọ̀ kí ẹ̀yin obìnrin bìnrin kẹ́ ẹ sì wò ṣùṣùṣù lákàtà àwọn ajínigbé àti àwọn tí wọ́n gbé dání, kẹ́ ẹ sì pa ìgboyà yín pọ̀, kẹ́ ẹ dìde fúyà, kẹ́ ẹ sì wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe jà àjàbọ́ kúrò lákàtà wọn. Akọni ọmọ mi, kódà olú ọmọ mi. Wọ́n ní ìjọba láti pàṣẹ El-Rufai ní ìgbà sì gbóríyìn gidigidi fún wọn.
Wípé àbẹ́nu òrù àbí orí òrù ẹnu ọ̀jẹ́ iná ni ọ̀pọ̀ jù lára iṣẹ́ tí ó yàn
Orí òru ẹnu ọ̀jẹ́.
Ibo lẹ̀ ń gbé wa lọ?
láàyò.
Má lọ gba abẹ́fẹ́ àwòrán lọ́ọ̀kan yìí.
Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi ni wọ́n ní arákùnrin yìí òun náà ló wà lákùrẹ́ o níbi tó ti ń wa ọkọ̀ rẹ̀ lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, ṣùgbọ́n tó ṣe bẹ́ẹ̀ tó kọlu àwọn ènìyàn bíi mẹ́fà ṣe wọ́n léṣe yánnayànna.
Tí a bá ti wà lọ́ọ̀kan ibi la máa ń gbà. Ẹ wá lẹ́yìn èwo ni báyìí ẹ̀yin tẹ́ fẹ́ tọ́ọ̀nù tẹ́ lọ dúró báyẹn. Ẹ bu ọmọ báyìí ni.
Àwọn ọlọ́kadà àti àwọn tó wà níbẹ̀ tí wọ́n sì fìbínú ẹlẹ́ aláìlẹ́gbẹ́ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí lẹ òkò lu awakọ̀ náà títí tí wọ́n fi gba ẹ̀mí lẹ́nu rẹ̀ tó sì kú fínfín. Wọ́n ní wọ́n gbé ó de ilé ìsòkú lọ́jọ́sí tí ń bẹ lákùrẹ́. Níbẹ̀ náà ni wọ́n sì gbé sí ò tí òkú rẹ̀ wà. Wọ́n ní lọ́jọ́ Sátidé. Wọ́n ní nínú ọ̀rọ̀ yìí àti pé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, ǹjẹ́ lẹ mọ̀ pé àwọn tó jẹ́ ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní dárò tó ti lọ. Ní àná òde yìí ni wọ́n lọ tí wọ́n sì lọ fẹ́rúfẹ́rú fi yèpẹ̀ fún yèpẹ̀ ní ibi tí wọ́n sin òkú rẹ̀ lọ́jọ́sí. Wọ́n ní bí wọ́n ṣe gbé lọ ilé ìjọsìn àti ibi tí wọ́n ti àti ibi ìtẹ́ tí àwọn ọ̀rẹ́ rẹ̀ ń sunkún lè mú là. Wọ́n ní ọmọdún wọn jọjọ o nítorí pé gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n wọ tó sì jẹ́ pé wọ́n fi ìkara ìtàmájì nígbà wọ́n fẹ́ lọ gbé síbi tí wọ́n ti fẹ́rúfẹ́rú gangan. Wọ́n ní ṣe ni àwọn ọlọ́kadà títa bínibíni ìmí jẹ lóòyì wọ́n dọ́gba sí ẹ̀ẹ́ lórí pé wọ́n bá di lílẹ̀ tí wọ́n fi kàn. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n náà ní pé ó jẹ́ ẹnìkan tí ń ṣe yahoo yahoo ọwọ́ rẹ̀ wọ́n lórí fóònù títẹ̀ àti kọ̀ǹpútà. Wọ́n ní ẹ̀sùn yìí iná ni wọ́n fi kàn léyìí tí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sì sọ pé no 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 no. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ àwọn yìí, ó bà àwọn nínú jẹ́ òun tí wọ́n pa á.
Ọ̀dà o, ẹ jẹ́ agbéra pa ká tún kọrí sí ìpínlẹ̀ Kaduna níbi tí ọ̀hún tó gbé ṣe bẹ́ẹ̀ lubẹ̀. Wọ́n ní obìnrin kan, ìyàwó ilé, ẹni ọdún 45, 45, Karima Nuhu, lánàá òde yìí ń lọ́wọ́ ọkọ rẹ̀ Musa Falalu ọwọ́ wá sí ilé ẹjọ́ ti Sharia tó wà ní Rigasa ní ìpínlẹ̀ Kaduna lórí ẹ̀sùn wípé ọkọ òun Musa Falalu ó kùnà láti gbé òun lọ sí Saudi Arabia. Wọ́n ní olùfisùn yìí òun náà ní sí Rigasa tó wà ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n lọ sọ fún ilé ẹjọ́ pé òun ti ìgbéyàwó pẹ̀lú Falalu. Wọ́n ní bàbá ní ká mọ̀ ká ní ní èjì kiri ọdún mẹ́rin. Wọ́n ní ṣe wá rí ọdún mẹ́rẹ̀ẹ̀rin tá a wà yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé oṣù 2 péré òun ni ó fi gbọ́ bùkátà tó ń fún òun lóúnjẹ. Ṣẹ̀wárí àwọn oṣù yòókù nínú ọdún mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n ní fúnra lára àwọn ló ń ru ẹrù òun àfi bí ìpóhùn ọ̀lọ́kọ́.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Bódìjà.
Wọ́n nígbà tí ó wàá sọ̀rọ̀, ó sọ fóun pòun pàdánù iṣẹ́ òun gẹ́gẹ́ bí awakọ̀, ó sì lóun sì ti rí míì ní Saudi Arabia, tó sì rọ òun wípé kóun ó ní sùúrù díẹ̀ sí i torí wípé àwọn fẹ́ẹ́ dé èbúté ibi táwọn lọ tí ṣe èbúté àṣeyọrí.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Bódìjà bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Bódìjà.
Wọ́n ní ó ṣèlérí o wípé bí nǹkan bá ti dán mọ́rán lọ́hùn-ún, ọmọ padà wá tóun ó sì mú òun sọ́dọ̀ bí Jésù ṣe ṣèlérí fún àwọn ọmọ Kìrìsìtẹ́nì. Wọ́n ní látìgbà yìí ó ní òun ti ń gbọ́ bùkátà tóun sì ń bọ́ ara òun àti mọ́wọ́ lọ sẹ́nu. Ó ní àpò tòun ní borí òrù ẹnu ọ̀jẹ̀ ń lòun fi ọ̀rọ̀ òun ṣe. Ó ní kẹ̀sì á máa wò ó, òun tó yá ní owó tara òun pé kó fi san owó tí ó fi rin ìrìn àjò lọ sí Saudi Arabia, ṣe bó ti ríṣẹ́ lọ́hùn-ún, tó bá sì ti rí tí tó bá ti dọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, yóò sì máa fi owó ṣọwọ́ sí òun gẹ́gẹ́ bí ọkọ.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ní àmọ́ ńgbà tó dọ̀hún tán, kí ni tí òun ó rí wípé ọkọ òun lẹ̀ o, wípé òun ò fẹ́ òun mọ́ gẹ́gẹ́ bí ìyàwó.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ó sọ fún ilé ẹjọ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń kà á lẹ̀ yìí lóòótọ́ òun ò ní ẹlẹ́rìí kankan àyàfọ́ Ọlọ́run, tóun sì mọ̀ wípé Ọlọ́run yìí ni ó ṣe ìdájọ́ láàárín àwọn méjèèjì nígbà táwọn bá pawó dé. Ṣùgbọ́n Ẹjọ́ ẹ máa wò ó, àwọn ti kọ́ra àwọn lẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ní gbogbo àlàyé eléyìí tó sọ ní adájọ́ gbọ́ nígbà tí lọ́ọ̀yà Anas Khalifa tóun ọmọ sọ̀rọ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lọ́kọ láyà yìí wọ́n ti kọra wọn. Ó sì wá sọ wípé gbogbo tó sọ yìí ní ilé ẹjọ́ òun lòún ti gbọ́ o, ṣùgbọ́n ọ̀nà kan tí ilé ẹjọ́ lè gbà gbọ́ ẹjọ́ yìí èyí tí Karimanu wá, òun náà ni wípé tó bá lè ní ẹni tí ó dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí pé ẹ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dé òpin, àmọ́ bí ọba ti ní òun ò ní gbé ẹjọ́ yìí lọ.
A lọ sójú ọjà báyìí, tá a bá padà dé, arákùnrin kan tí ó ṣe bẹ́ẹ̀ mú ọmọ ọdún 3 tó sì ṣe bẹ́ẹ̀ tí ó hàn án léèmọ̀ tó ṣe pẹ̀lú ẹ̀.
Ee.
Ìròyìn ẹ̀ iná làágbọ́ nínú Daily Post.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹja dójú ọjà ká padà dé.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Gúdúgbẹ̀ ìròyìn àgbọ́kọ́gbọ́n.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. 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 Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀.
Sunday 12 fún àánú ló kàn. Ẹni tó fi àánú látọ̀dọ̀ Ọlọ́run. Àánú látọ̀dọ̀ ènìyàn. Àánú òjijì. Ẹtúyàyà máa bọ̀ wá gbà agbára. Torí ọ̀fẹ́ láti ra àánú gbà.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Lórí ilẹ̀ náà mọ̀ wọ̀ tó wà challenge Ìbàdàn. Bàbá wòlíì AK-47 tún àná tí sórí gbogbo èèyàn súré fún wa. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àti iṣẹ́ ìyanu ńlá ló ṣẹlẹ̀ ní ayé oníkojúkonú eléyìí tó parí. Ìwọlẹ̀ rí kan máa bọ̀ ní eléyìí tó bẹ̀rẹ̀ yìí. Ọ̀la ni o. Àwọn olórí ẹni tó máa wà bẹ́ẹ̀ ni bàbá wọn láàárọ̀ ẹ̀rí rẹ̀.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. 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 Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀.
Ìgboyà àti gbègbè sí akínkó mọ́ba àti kọ́kọ́rọ́ mọ́. Nílé iṣẹ́ Katawa Properties Limited. Ètò ẹ̀dínwó ń bẹ lórí àwọn ilẹ̀ tá à ń tà. Ìyẹn plọ́ọ̀tì kan tà owó fún owó ẹlẹ́yẹlé. ₦1.2 million ní plọ́ọ̀tì kan lè jẹ́ ₦100,000 péré lẹ́kọ̀ọ́ san láti yá díẹ̀ díẹ̀ oṣù 12 lẹ́ẹ̀fi san balance yòókù.
Ojú ọ̀nà lẹ dúró sí. Ẹlẹ́yà.
Àpapọ̀ rẹ̀ jẹ́ one point five million naira.
Ẹlẹ́yà.
Bákan náà lọ́wọ́ sórí ní Richland Villa tó wà ní Nine àgbọ̀pọ̀ tí nìbàdàn àdójúkọ headquarters tó wà ní 5 million naira. Iléeṣẹ́ Katawa ń ta plọ̀tì kan lọ́wọ́ báyìí nílẹ̀ ₦500,000 lẹ́ẹ̀fì yá lẹ́yìn àkọsán díẹ̀ díẹ̀. Àárín oṣù 6 lẹ́ẹ̀fì ṣèyókù. Lápapọ̀ owó tí wàá jẹ́ ₦5 million. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ Katawa Properties Limited. 07038804841 tàbí 080280335.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Katawa Properties Limited. Àdírẹ́sì tó
Ọ̀pọ̀lọpọ̀ lọ́jà láti lọ rèé kàwé ṣiṣẹ́ ìtọ́jú ìlera wọn. Ṣùgbọ́n àwọn ọmọ afẹ́ nílẹ̀ òkèèrè gbogbo ìgbìyànjú wọn fẹ́ sí pàtó bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ abániṣètò ìrìnàjò ló ti dáhùn èèyàn létàn mọ́. Ẹni bá mojú ògùn làájí ọ̀pẹ̀ bìnírè ẹ̀jẹ̀ ń jà yín tán. Expedia Consult àwọn gangan ni wọ́n mẹ́nu bẹ̀. Níbi ká bá ní ṣètò ìrìnàjò láti gba físà yálà láti lọ kẹ́kọ̀ọ́ ṣiṣẹ́ lọ́hùn-ún, visiting and tourist visa, official nominee program, ìwé ìgbélùú ìbílẹ̀, pet emergency visa láwọn orílẹ̀-èdè bíi Canada, United Kingdom, UK, Australia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Expedia Consult ló ní ọ̀tọ̀ ní ẹ fà wọ́n sí. Ẹ ò ní sanwó kankan sílẹ̀ tí físà yín yóò fi jáde. Ìlànà sísan owó iléèwé lọ́nà tó rọni lọ́rùn. Ìrànlọ́wọ́ iléèwé fáwọn oníbàárà wa láti lọ kàwé ṣiṣẹ́ tàbí lọ fún ìrìn àjò afẹ́ nílé òkèèrè. Expedia Consult gangan ní kẹ́ ẹ tẹ̀lé. Àdírẹ́sì wọn ni 1 Adéwùmí Sànyà Olókùn off Gbẹ̀mísọ́lá Street, Alẹ́ Nìkẹjà. Ẹ pè 08063043989. Expedia Consult ló ní àwọn gangan lọ̀gá.
Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀.
أيا حجاج بيت الله أهلا.
Asalaamu alaikum. Àǹfààní tún ti ṣí sílẹ̀ fún yín láti darapọ̀ mọ́ iléeṣẹ́ You Fit Fly fún Umrah Ramadan. Èyí tí ó wáyé láàrin ọjọ́ 10 sí ọjọ́ 22 oṣù kẹrin ọdún yìí. Tó fi jẹ́ pé láàkó Umrah Ramadan tọdún yìí, ibẹ̀ láti ṣẹlẹ̀ látúrì kọ́dìrì nínú oṣù àwẹ̀ Ramadan 2023. Ìjọ mẹ́jọ ní Maka pẹ̀lú ìdírẹ́bẹ̀ tó lékenkà níwájú Ọlọ́wọ́ bá àlá. Ọ̀pọ̀ ètò láti ṣe sílẹ̀ níléeṣẹ́ You Fit Fly láti mú kí Umrah Ramadan tọdún yìí ó rọrùn ní wọ̀ọ̀kúwọ́kú. Ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí Haram àti mọ́ṣáláṣí ànábì Mọ̀dínà wá sí àtìgbàdégbà ìbẹ́lọ́hùn tààrà nínú Alukurani àti pàṣẹ bí ànábì ṣe kọ́ wa gan. Àjẹpẹ́ gbogbo ẹni tó fẹ́ jàǹfààní Umrah Ramadan lọ́dún 2023 láìsí wàhálà, You Fit Fly ní kẹ́ ẹ bá rìnrìn àjò. Ẹ yọjú sí ọ́fíìsì You Fit Fly lónìí ní Success House, Seven Up Road, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè 07037117801. Umrah Ramadan tọdún yìí, ìrọ̀rùn ló máa já sí. Inshallah. Every Sunday is an opportunity to reset. It's therefore gladdens my heart to inform you that your darling school, President College, is now under a new management with teaching structural facilities upgrade
Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀.
Ṣé first gate lẹ ti máa sọ? Ẹ ṣé first gate lẹ ti máa sọ?
Géètì ẹ̀rọ kan náà ló wà.
Gbogbo ẹ ti change.
Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀.
Ọkọ̀ jẹ̀dí látọ̀dọ̀ Heritage.
Tá a bá ń sọ̀rọ̀ nípa egbòogi tó lè kojú jẹ̀dí àbí ọ̀pá ẹ̀yìn tó kájú ẹ̀ abamijọ
Bàbá ti débi ká máa sọ̀rọ̀ sọ.
Kájú abamijọ ìlera bí ìgbọ̀nsẹ̀ burúkú àtàkùn dínkù lára. Tó kájú ẹ̀ abamijọ ó fà kúrò lóko àti agbára. Tó kájú ẹ̀ ọkọ̀ jẹ̀dí abamijọ ní ẹja bèrè fún. Àwọn ìgbọ̀nsẹ̀ jáde pẹ̀lú atẹ́gùn àlàáfíà. Ìmọ̀ ìjìnlẹ̀ la fi ṣe. Tó kájú ẹ̀ ní ọtí nínú rárá. NAFDAC nọ́mbà hàn níbẹ̀ kedere. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó ti lò ó sì dúpẹ́. Àwọn alágbàtà wà káàkiri. A tún lè fi ọkọ̀ tó wá síbikíbi tẹ́ ẹ bá wà nílẹ̀ Yorùbá. Ẹ má rìn jìnnà. Islamic Heritage Herbal Clinic ló ṣe é jáde. Àdírẹ́sì wọn ni nọ́mbà 40 Àgbẹ̀dẹ Olúwa Street, Ìdí Àrùn bus stop, Ẹgbẹ́dà Túbà Road, Muslim, Ìbàdàn. Telephone 070814442 tàbí 08056234015. Gbogbo àìsàn jẹ̀dí béèrè fún ó kájú ẹ̀ ọkọ̀ jẹ̀dí.
Are you there? Are you worried on getting premium and seamless travel logistics for your next journey abroad? Worry no further, as the Revelation Travels and Tours Limited will handle your travel logistics without much ado. Oh yes, the Revelation Travels and Tours Limited has mastered the art of travel logistics with Midas touch. Our services include tour package, study abroad, pilgrimage services, as well as relocation for families and individuals. The taste of the pudding is in the eating. Pay a visit to the Revelation today, top floor, Inland Building, beside Sacred Heart Catholic School, Liberty Road, Oke-Ado, Ibadan. For more information, please call 0808 377 7277 and 0907 900 9006. The Revelation, your travel and logistics mastermind.
Etí ń mélòó gbogbo èèyàn. Ìjọ Dá Ọlọ́run Rẹ Mọ̀. Ó ń ṣe alẹ́ pé àjọ̀dún ọdọọdún ti ìjọ Dá Ọlọ́run Rẹ Mọ̀. Ó tún ti kò. Dá Ọlọ́run Rẹ Mọ̀. Knowing Your God Chapel. Ọ̀pọ̀ èèyàn ló ń dààmú ká tí wọ́n ń wá tí ọ̀sán kiri. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ kò rìsà sí gbẹ́kẹ̀lé. Wọ́n gbẹ́kẹ̀lé bẹ́ẹ̀ ká wọn ẹsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yóò sì fi ìgbẹ́kẹ̀lé wọn sọ́dọ̀ òògùn. Dá Ọlọ́run Rẹ Mọ̀. Ọba tí fúnni tí kẹ́ni tí gbeni níjà kẹ́rù bo níjà. Ọba tó mọ̀ bẹ̀rẹ̀ mọ̀pin ẹ̀dá. Mo ń tá dà láyé dá mọ́. Ìjọ Dá Ọlọ́run Rẹ Mọ̀. Ọlọ́run gbé kalẹ̀ ká láti sí wa létí gbàdúrà gbàpọ̀ pẹ̀lú inú kan láti jèrè àdúrà.
Fàyà kí láyà kọ́dẹ̀rọ̀ ìbànújẹ́ ní àwa ni ojú ajá gbogbo tí ń ṣe bí ìbànújẹ́ ọkọ mi ó sì bọ́ gbé.
Àṣẹ o.
Àwọn ọ̀jẹ̀ atálẹ́sẹ̀ tẹ̀lé nínú ọmọ tẹ ìyábìrin ọlọ́dẹ wo ní dáròde ẹ wá bá wa sí àwọn òyò lè dá sí èyí ò bá a di lórí ẹni òré ní gbé mọ́tẹ́ ní òré mọ́yà fàmí ìdè olúmọ ọ̀hún ẹ wá bá wa sí àwọn òyò lè dá sí.
Àṣẹ o.
Ìyàwó tàbí àgbógbó Iṣẹ́ mọ́jà rí ọ̀lẹ́ olúwa bí ọmọ tá ìlú ìṣòwò ọ̀bùn tí ó ṣòwò ló ti lóun ò lówó lọ́wọ́. Olúmọ àwọn oníṣẹ́ ìkílẹ̀ ẹ̀rọ pàdé tuntun ajẹ́mọ̀ ń lọ lọ́kùnrin ọ̀lẹ́. Ìgbẹ́ ò ní wí bẹ́ẹ̀ ni ò ní rò. Olúmọ àwọn lẹ́ni ayíkú ní ìṣekú pani ìyàwó yìí kò lè mú.